Òní tún lọ́jọ́ Ajé o. Wọ́n máa jáde lọ lónìí nínú òtútù, nínú òjò, nínú oòrùn, nínú ooru. Ìrìn àjò mo wà, iṣẹ́ ti sọmọ́nù bí ẹ ń sọ̀kò sígbó. Ìyá mi ò sí níbi mo wà yìí, bàbá ò sí nílẹ̀ yìí. Iṣẹ́ ajé ló gbọ́mọdé gbèrè òkun. Ọ̀pọ̀ ló ń retí ìṣubú mi, ọ̀pọ̀ ló ń retí àti wálẹ̀ mi bí ilé pẹ̀tẹ́ẹ̀sì tí ò ní ẹ̀kẹ́. Tàǹfẹ́ á ní ènìyàn fẹ́ni fọ́rọ̀ àforí ẹni. Orí mi ọ̀hún ni mo wá dì mú báyìí o. Dákun, má jẹ́ kí n kú sájò. Ó tọ́jọ́ mẹ́ta táwọn òbí mi ti rí mi. Ìgbàkúùgbà tí wọ́n bá fojú kàn mí, dákun, má ṣe jẹ́ kó jẹ́ pé òkú mi ni wọ́n ó rí. Àní kó má jẹ́ kí n kú sájò, má sì ṣe mí lẹ́ni tí ń ṣiṣẹ́ kú. Orí mi àpérè, orí mi àpésìn, àyà mi àfobìkan. Lónìí ọjọ́ Ajé, mo fi ìwúre bọnu báyìí wípé èrè oko jẹ́ kó bá mi délé. Odídẹrẹ́ kì í kú sóko ìwájẹ. Fínilẹ̀dìẹ ń toko èmìmọ́ bọ̀. Bó tilẹ̀ wù kájò ó pẹ́ títí, ilé koko ní tagbe. Jẹ́ kọjọ́ Ajé òní ó túbọ̀ sún mi síre. Kí ire tèmi ó tẹ̀ mí lọ́wọ́ láìpẹ́ láì jìnnà, kémi náà bá wọn jíjó ayọ̀ àjópẹ́. Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Màá ṣe ire, màá ṣe oríire, màá ṣe rere,